Àwọn adigunjalè méjì wọ́n ti wọ ilé gómìnà Ṣèyí Mákindè ti ìpínlẹ̀ Ọ̀yọ́ o, ṣùgbọ́n àṣírí wọn ti tú, ọwọ́ ti tẹ̀ wọ́n báyìí o. Tó sì jẹ́ pé lásìkò tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí, inú ọgbà ẹ̀wọ̀n ní ìlú Ìbàdàn ni àwọn afurasí méjì náà ni wọ́n ti ń ṣe fàájì, láti ń ṣayé wọn lọ. Ǹjẹ́ kò ní yẹ èyí náà lẹ́nu pé báwo ni àwọn adigunjalè bá ṣe ń wọlé odidi gómìnà? Kì í kúkú ṣègbà tí Ṣèyí Mákindè ò tí ì di gómìnà. Nígbà tó ń ṣe gómìnà ní kódà inú ọdún yìí gan-an ìní àwọn adigunjalè ni wọ́n wọlé Mákindè. Ilé Mákindè tó wà ní Ìkọ́làbà Government Reservation Area, yun Ìkọ́làbà GRA ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ìlànà gbọ́ pé àwọn adigunjalè méjì náà tí orúkọ àkọ́kọ́ ń jẹ́ Adépọ̀jù Joel, ẹni ọdún 37, 37 years of age, àti Ṣàngóládé Ọlákúnlé, ẹni ọdún 41, 41 years of age. Ilé Mákindè tó wà ní Ìkọ́làbà GRA ní Ìbàdàn ni wọ́n máa wọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n yọ gbogbo àwọn security tó wà nínú ilé náà yọ wọn sílẹ̀, tí wọ́n sì rí mọ́tò Toyota Hummer bus tí yóò tó mílíọ̀nù 28.5 náírà, ₦28.5 million, ìní àwọn oníṣẹ́ méjèèjì ni wọ́n máa jí gbé. Ṣùgbọ́n nígbà tí wọ́n ṣiṣẹ́ bíi tí wọ́n jí mọ́tò nílé Mákindè lọ tán, tí àwọn agbófinró tó bẹ̀rẹ̀ ìwádìí pé àti àgbọ̀ nílé odidi gómìnà, ìní wọ́n máa bẹ̀rẹ̀ ìgbésẹ̀. Àdẹ̀gbọ́ wípé ogúnjọ́ oṣù kejì tá a wà yìí, February 20, ìyún ogúnjọ́ oṣù kejì ọdún yìí, February 20, 2024, ìní àwọn adigunjalè náà, ìyún Adépọ̀jù Joel àti Ṣàngóládé Ọlákúnlé, ni wọ́n wọlé Mákindè láti jí Toyota Hummer bus ẹ̀. Ṣùgbọ́n ní báyìí ọwọ́ ṣẹ̀ṣẹ̀ tẹ̀ wọ́n ni o. Bẹ́ẹ̀ ni wọ́n fojú wọn bá ilé ẹjọ́ májísrèètì ti ìlú Ìbàdàn. Ní ìgbà tó wá ń gbé ìdájọ́ ẹ̀ kalẹ̀, onídàájọ́bìnrin Ọlábísí Ògúnkànmí ó fún àwọn afurasí méjèèjì náà, ó fún wọn ní bẹ́ẹ̀lì mílíọ̀nù 5 náírà. Bẹ́ẹ̀ ló ní olùdúró wọn ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ ẹ̀jẹ̀ wọn, èèyàn ọmọ ìyá wọn, bàbá wọn. Ṣùgbọ́n tó ní bí wọ́n bá ti rí bẹ́ẹ̀lì san, kó lọ́ọ́ máa ṣe fàájì, kó lọ́ọ́ máa gbatẹ́gùn nínú ọgbà ẹ̀wọ̀n, tó sì sún ọjọ́ ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 23 oṣù kẹwàá ọdún tá a wà yìí, tí í ṣe October 23rd, 2010, 2024.